Kàyééfì ńlá lèyí o. Nínú fọ́nrán tí ẹ̀ ń wò yìí, òun ni King Dr. Saheed Òṣùpá ti kọrin fún ìkan lára àwọn olólùfẹ́ rẹ̀ tí arákùnrin náà dẹ̀ ń yí lórí ilẹ̀ẹ́lẹ̀.
Ẹni tọ́lá lọ́rùn ṣe tóun bá ń fẹ́.
Fún mú ọ̀la ni o, ó gbúdọ̀.
Ẹni kò níyẹn mú òun ra kó lè ṣeré lọ
Èmi ni mò ń sọ o.
Ara ẹni tí wọ́n sẹ́ńtẹ́ǹsì tó ń dájọ́ òkú fún. Tá a bá tún rẹ́ni tó lọ́lọ́run òṣèlú tó ń bá ń fẹ́. Ẹni kó lọ sọ́ọ̀sìpìrù lọ fojú ló ń jẹ́. Ara ẹni tó ti gé lẹ́sẹ̀ tí wọ́n ti gé lápá. Tá a bá tún rẹ́ni tó lọ́lọ́run òṣèlú tó ń bá ń fẹ́. Ẹni kó lọ mọ́ tuari lọ fojú ló ń jẹ́. Ara ẹni tó jù lọ, ẹni tí ò tó, ara ẹni tó lówó àtẹni tí ò ní. Tó bá rí wọn á tún dúpẹ́ o, á rí i pé tòun ṣì sọ o. Wájú lókè ọba ẹ̀dẹ́ ní, Ọlọ́run ọba ẹ̀dẹ́ ní. I remember when I was nobody, when the going was rough and tough. I remember when I was nobody, then I never thought I'd be somebody. I was crying, I had no shoes. I was crying, I had no shoes. Not until I saw someone without legs. Not until I saw someone without legs. I was crying, I had no shoes. Ló dífá fún gbogbo sísápá àti gòkè ẹ̀dá lọ́wọ́ lọ́hùn máa lò wá. Ṣáìdì gbogbo sísápá àti gòkè ẹ̀dá lọ́wọ́ lọ́hùn máa lò wá. Bọ́lọ́hùn ọba ọ̀run òṣìṣẹ́ lásán náà ṣe wàhálà. Ibi abarapá ṣiṣẹ́ láì lówó lásán láàṣẹ làágùn. Ibi abarapá ṣiṣẹ́ láì lówó lásán láàṣẹ làágùn. Ńbẹ̀ láti rẹ́ni jẹ́ pé kò dà pé. Ibẹ̀ láti rẹ́ni jẹ́ pé kò dà pé tó ṣiṣẹ́ yẹn là ṣe là o. Adáni má gbàgbé lọ́bọ̀ lọ́hùn mi. Adáni má gbàgbé lọ́bọ̀ lọ́hùn mi. Ká ti bí ká lábẹ́ ká fi kíyèsí. Ẹ̀yẹ́ máa wo tí ká lábẹ́ bá fẹ́ lábẹ́ kúnlé. Tí ká lábẹ́ bá fẹ́ lábẹ́ yé. Níṣẹ́ ni ká lábẹ́ máa ń dàbẹ̀ lá. Àmọ́ ṣá tí ká lábẹ́ bá wà lábẹ́ tán. Tá a bá wá ń fọwọ́ wẹ̀wọ́ yìí yòókù àwọ̀ ẹ̀ta lójú ayé. Mú àlàjẹ́ ká celebrate, ká jubilate, celebrate, jubilate. Ó yẹ ká lè appreciate bá ṣe bẹ̀rẹ̀ tàbí great. Ọlọ́run lókè máa lókè wá. Ọlọ́run lókè máa. Ó ti jìyà kó lè great, kó lè lè relegate. Ó jìyà kó lè great, kó lè lè relegate. Ó lè kó gbàdí market, kó lè lẹ́nu gate. Ọlọ́run lókè máa lókè wá. Ọlọ́run lókè máa. Thank you.